Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Akíkan tí o bá dé ní ò lè kú. Ọ̀rẹ́ mi máa sọ pé ìwọ ò gbàwọ̀ sí o, àgbà o. Ẹni máa gòkè nílé ayé rárá ló sí. Akíkan tí o bá dé ní ò lè kú o. Ọ̀rẹ́ mi máa sọ pé ìwọ ò gbàwọ̀ sí o. Ẹni máa gòkè nílé ayé rárá sọ. Òkè mi ò lè fira mi jìyà, mi ò lè fira mi ṣiṣẹ́. Lọ́nà wọn ẹ̀dá ẹ̀ padà wá ṣiṣẹ́, iṣẹ́ tó jẹ́ mi ọ̀dọ́. Báyà wọ́n lè dé o. Mi ò lè fira mi jìyà, mi ò lè fira mi ṣiṣẹ́. Lọ́nà wọn ẹ̀dá ẹ̀ padà wá ṣiṣẹ́, iṣẹ́ tó jẹ́ mi ọ̀dọ́. Ẹni tó mi tẹ́ bá ṣàkíyèsí o. Ọmọ rẹ̀ bá ní mo wá kò ṣe lóde o. Ìgbà ìwé tó bá tí ò ṣe. Nígbà yìí bá rí adágún bàtà. Ọmọ kó bàtà fáwọn ẹgbẹ́ mi. Ìdájọ́ pé tí wàá kọ́ ṣe. Bàbá sọ́ńtọ̀ kò ní ní ìbẹ̀rù bó ṣe ṣe mi. Bàbá ẹni tó mi tẹ́ bá ṣàkíyèsí o. Ọmọ rẹ̀ bá ní mo wá kò ṣe lóde o. Ìgbà ìwé tó bá tí ò ṣe. Nígbà yìí bá rí adágún bàtà. Adágún bàtà fáwọn ẹgbẹ́ mi. Òṣùpá ìdájọ́ pé tí wọ́n kò ṣe òkè òní ní ìròyìn tó sì ṣe mi lórí lórí. Bóyá àkìlọ̀ sílẹ̀ ìmọ̀nà ìlú náà fún ìlú ẹgbẹ́. Ìyá rẹ̀ wá jẹ́ ìpínlẹ̀ ẹdún o. Ilé ọmọdé tún ní. Ṣáínà. Bàbá ti dájú mi sọ̀rọ̀ mi máa gbẹ́dú jọ bí. Àgbà tí ò tí jẹ̀kọ́ tó tó pé tó mi. Ọjọ́ náà sí ìmọ̀ tọ́jú ọyá. Àgbàní aláníwájú. Wà ní múnà ìsáyìnà ìní ọmọdé tún dé. Owó bàbá ẹni jọ bí. Bàbá ti dájú mi sọ̀rọ̀ máa wò lọ bàbá. Ọmọdé àwọn mẹ́sàn-án mi fẹ́ gbọ́ ọ̀yá o. Ojú káyọ̀ ọ̀yá. Àkànbí. Lánrewájú ọgbọ́n mi, àkànbí tí ó yà jọ. Ọmọdé tún dé. Àgbà tí ò tí jẹ́ kó tó. Tó tún pè tó mi. Ọ̀yá pàtẹ́kùn lè mi mú náà ní sànà. Ó ti ski ski. Bẹ́ẹ̀ ni lọ́kọ̀ ní ìlú ski. Ẹ bá tọ́jú mú àkànbí adé. Máa wọlé. Sọ́ọ̀sì lọ́sìn fọlọ́run ni. Sọ́ọ̀rọ̀ kò bá fọlọ́run ni. Àwọn ọ̀rọ̀ òkú fọlọ́run ni. Àkànbí. Ẹ jẹ́ àpẹẹrẹ àkànbí o. Olówó fún jàgbá òun lọ bàbá. Bàbá kìtì olú. Àjàdí ẹ̀kọ́ ni àkànbí mọ́ra. Àjàdí àmọ́ ni agbóríṣe. Àjàdí adé bàbá bàbá. Àkànbí. Ẹ̀kọ́ sílẹ̀ mọ́ ọ̀nà ìrìn àtàwẹ́wẹ́. Bàbá wà ní Mustapha dọ̀dọ̀ lẹ́yìn ṣe ń ṣeré ń bí. Àbójú mi, ó wà lọ́nà. Ó lọ sínú báyìí. Adékúnlé mi ṣógbò, bàbá mi ṣógbò ní ìyó. Bàbá yọ̀nà bọ̀ wá sílé. Àtàyè adé, ayédáadé mi ọ̀yẹ́. Ọ̀yá, ọgbẹ́, ọgbẹ́, ọ̀yá. Adékúnlé sọ̀rọ̀ sí gbogbo wa yà bá wá.
Àṣeyẹ wá ẹ̀kọ́, owó ni wá rí, òdẹ́gbẹ́ pé òní lárí, ó lọ tún ṣe ọ̀tọ̀ mi, ó dá sọ̀rọ̀ sí bẹ́bẹ́. Ọmọdé Túndé, gbàgbọ́jú, Àjàdí Àmáyé, Àjàdí olówó fújà o. Bàbá tẹnu, Aláàjì Àjàrà Kàsímù. Àjàrà tí ò pọ̀ lẹ́kọ̀ọ́, ó ná euro, ó ná pọ́ùn, ó ná dọ́là. Ìyá ọmọdé Túndé. Ìyá ọmọdé Túndé. Ẹ bá tẹ́jú Àjàdí Tàbíìkì. Alásùnkàn ní Tàbíìkì. Ẹ tọ́jú ọmọ ńgbẹ́lẹ́wọ̀n. Skill skill ìkọlẹ̀ Àjàrà Kàsímù. Ó yẹ kí agbọ́dọ̀ Àjàdí ó lóògùn gbogbo rasma gas, gbogbo wúlámà lù, gbogbo paparazzi nítorí ìsátì o. Ọmọ owó ti tó jẹ ẹfì sọlẹ́nu sílẹ̀, wọ́n ní kẹ̀kẹ́ yìí wọlé. Ee, aké ló sọ pé kọ́ má torí tiẹ̀ ké, àjàdó ní kọ́ má torí tiẹ̀ jà o. Gbogbo ọ̀rọ̀ kọ́rọ̀ tó jẹ́ wípé kò wúlò, bàbá fi kọ́ ọlọ́run kò lójú sọ̀rọ̀ èèyàn sáàtì bàbá bàbá. Àjàdí àwọn èèyàn tó ní so. Ọmọdé Túndé, ọmọdé Túndé, ṣáínà gbọ́dọ̀ yìí ọmọdé Túndé, tí mo bá wẹ̀yìn, tí mo bá lẹ́kọ̀ọ́, Èkó gbọ́dọ̀ rè, Èkó gbọ́dọ̀ rè, Èkó gbọ́dọ̀ rè, Àjàrà, Àjàrà, títí ìwọ àjọ. Ó yẹ ní bàbá, ẹ̀yin lọ́gbọ̀n àlàní ìjàmbá ṣe é tó. Adétúndé, ẹgbẹ́lú ọmọ, Adé Mùsùlùmí o, òkè, bàbá tó yò, ògùn tó yò, bàbá nìwúrú, nìwúrú ní jíwọ̀, ẹgbẹ́ ní ẹsí, ẹsì sì níyà, àwọn ọmọ ayé ní adé, Àyìndé Mùsùlùmí o, lọ́yà, àjàrà o, àjàrà o, ṣèṣe lọ sí fọlọ́hún. Àjàdí, Àjàdí, Ọlọ́run ló ní dédé, ló ní dédé, ìgbà kókó, gbogbo nǹkan láyé yìí, ìgbà ní gbogbo nǹkan. Àwọn kan ló lànà, ẹnìkan ní ó dèní, ẹnìkan ní ó lọ́la, ó ṣe wà nìyẹn. Ee, ee, ọdún tún dé gbàgbé má gbàgbọ́. Ṣàìdá gbàgbé má gbàgbọ́. Ọdún tún dé ẹni tó bá lówó. Ẹni tó bí pa. Bàbá jẹ́rẹ́ tó jẹ́ wọn dáadáa. Tó jẹ́ ìlú ìlú. Bàbá bàrà jẹ́ bàbá tó dáyọ̀ tó dàgbà tó lọ pẹ̀lú èsìsì. Bàbá tó la èsì ní ìmọ̀. Ayọ̀ ìjà yóò. Àkànní. Ẹ̀yin ìjà yóò. Ọdẹ́túndé bàbá ọlọ́lá ni bàbá ọkùnrin àtàkùnrin tó dára. Àjàrà o, àwọn òsì máa lè káyé. Inú kò ní àjàyè kó. Níjà èlé níjà èlé. Ẹyà sàyìnà ní múnà níjà yìí. Bàǹgẹ́jọ́ ìmọ̀jára, àjàrà kà sí. Bọ́yá skin ní bọ́ọ̀lù àwọn súnmọ́ mi. Adérùsọ Àjàdí, Àjàdí àdé mi èèyàn ńlá. Wàhálà ọmọ Williams. Ìyá ìgbẹ́ ní Dubai lọ́wọ́lọ́wọ́, èèyàn skin, èèyàn jara, àjàrà kà sí mọ̀ mọ̀. Bọ́yá ẹ̀yin làwọn aláàjì bàbá ṣèdò. Ògùn ìjà yóò ló ń kún mi, ìjà yóò ló ń kún mi, ojú òní tìrẹ, ó náwó, Ọ̀làdéwájú ọkùnrin àjọ òkè òǹkọ́lé òǹralé òǹtalé lókè lókè ni. Ó ti bára bí ó olówó lanu mọ́ kábíyèsí ọ̀gbà ni mo ṣe. Ó yá bàbá tí àdá báwọn tó máa wá jọ. Yóò. Àtòríṣe. Rósì Rósì nígbà ìsàlẹ̀ ilé ẹ̀jẹ̀ kókó. Bóyá nígbà níjà yìí. Rainbow, aláṣẹ rainbow, screen, screen, àwọn bàbá olówó sì lè máa ń lọ́kùnrin, screen, oṣù, òkè, sẹ́ríkì, sẹ́ríkì, sẹ́ríkì tíláàsì, aláṣẹ rainbow, aláṣẹ rainbow, òkè, òkè ní adáyé mọ̀ ọmọ mọ̀ bákan ní olóòrùn ṣe gbogbo júlẹ̀ dáwọ́ ṣákìrù júlẹ̀ dáwọ́ júlẹ̀ dáwọ́ júlẹ̀ dáwọ́ bàbá ìsìn láti ìyàló kí jẹ́ ní sẹ́yìn ọ̀rọ̀ àdàbà tó bọ̀ lè lọ́jọ́ sí o. Ṣùgbọ́n nísìnyí bó ti wá jẹ́ kò lọ́wọ́ tẹ̀lé tàbí bàbá ti wá jọ wọ́n.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.